Ṣe.
Mi ìfẹ́ kó bọ́ sínú òrùn yẹn rárá ni.
Ìyẹn gan ló dáa jù. Tó pé kó bá clear.
Mi ìfẹ́ kó òrùn yẹn reflect mọ́.
Má worry. Ṣe bó bá ṣe ṣe.
Mo máa kí gbogbo ojú tó ń wò mí lẹ́ẹ̀kan sí i, ó kí wa kú oríire tòní pípẹ́ lọ́run tó jẹ́ ká lónìí láyọ̀ àtàlàfíà. Ẹ ẹ̀rọ ọmọkùnrin tí a fi wọlé yìí, ẹ wo condition wọn bọ́ ṣe wà. Pẹ̀lú bọ́n ṣe wà yìí náà, wọn a máa ran àkàndá, wọn a máa ran àwọn àkàndá lọ́wọ́ àti àwọn tí Ọlọ́run ní kára wọn pé o. Bákan náà ni pé wọ́n tún wá ní nǹkan kan lọ́wọ́ tó jẹ́ àṣírí tó ga. Bàbá rọmọkùnrin tí nǹkan ọmọkùnrin ò ṣiṣẹ́, ẹ pé brọ́dà yìí, máa fi nọ́mbà ẹ̀ síta. Ọ̀pọ̀lọpọ̀ lé ló ti dàrú lénìí ló jẹ́ pé àìrọ́mọbí ló dà wọ́n láàmú. Gbogbo tó bá jọ mọ́ àìrọ́mọbí, Ọlọ́run ọkùnrin ní ọwọ́ púpọ̀. Nọ́mbà ẹ̀ lẹ́ ń wò, fóònù nọ́mbà ẹ̀ lẹ́ ń wò yẹn. Ọlọ́run ràn lọ́wọ́ púpọ̀. Bákan náà tí mo túbọ̀ ṣe gbé wọn wá ni pé wọ́n máa ń ṣe iṣẹ́ ìrànwọ́ fún àwọn tí wọ́n bá ní àrùn kan àbí kejì. Lọ́wọ́lọ́wọ́ yìí, wọ́n ń ṣiṣẹ́ ìrànwọ́ fún àwọn kan tó jẹ́ túmọ̀ ni wọ́n ní. Ẹ gbọ́ gbogbo àlàyé lẹ́nu wọn, ẹ máa gbọ́ gbogbo àlàyé tí mo gbé wáyìí lẹ́nu wọn. Ìrànlọ́wọ́ kan mo wá fẹ́ bẹ̀ wá, gbogbo ẹ̀yin tẹ́ bá ń wò mí. Ẹni yìí ń tọ́jú àwọn èèyàn lọ́wọ́lọ́wọ́. Phone account number tí ẹ máa bá mi fowó tó rà fẹ́ raise owó fún ni láti ràn lọ́wọ́ ní iṣẹ́ tó ń ṣe yìí pé kó lè máa lọ síwájú sí i. Ẹ̀yin náà, ẹ wo bó ṣe rí pẹ̀lú ẹ̀ náà, tó tún gbéṣẹ́ ìrànwọ́ dání, tó tún wá ran àwọn èèyàn pẹ̀lú owó tààrẹ ní o ló fi ran àwọn èèyàn lọ́wọ́. Wọ́n ti ń ṣe. Ẹ̀yin tẹ́ bá bá mi bọ̀ láti 2021, ó yẹ kẹ́ ti rọ́kùnrin rí tí mo ti interview wọn rí ní 2021. Àwọn ọmọlẹ́yìn Ìgbòho gidi ni wọ́n, kó náà lè kú torí Ìgbòho yẹn. Brother yìí, Fúlàní ti nà rí, wọ́n ti dá lágara rí, wọ́n sin oyin ní Ìsẹ́yìn nígbà yẹn ní 2021. Tẹ́ bá rántí, ẹ̀yin tẹ́ ń tẹ̀lé mi láti 2021, Fúlàní lọ ka mọ́kò, bóyá wọ́n ṣàánú ẹ̀ torí bó ṣe rí náà ṣe pa, ṣùgbọ́n wọ́n kó gbogbo oyin bíi 1,000 bíi beehive kíní tó fi ń sin oyin 1,000. Wọ́n dẹ̀ harvest gbogbo oyin inú ẹ̀. Wọ́n harvest ẹ̀ tán, wọ́n wá dáná sun gbogbo pákó tó fi ṣe beehive yẹn nígbà náà. Wọ́n dẹ̀ ná bíi kókó kó yè, ṣùgbọ́n wọ́n pa, wọn fi sílẹ̀. Kódà mo yẹn bá yín sọ̀rọ̀ nítorí Fúlàní ti sá kúrò nísẹ̀yìn, ìlú tó ń gbé ẹ̀gbọ́ lẹ́nu ẹ̀. So àkọ́kọ́ náà, nǹkan méjì tí mo ṣe gbé wá nìyẹn pé báwo làwọn náà ṣe fẹ́ ràn án lọ́wọ́ pẹ̀lú bó ṣe rí tó tún ran àwọn èèyàn lọ́wọ́. Ẹnìkan wà tó lóun fẹ́ pokùnso nílùú Ìbàdàn, ọ̀dọ̀ Oríyọmí Hamzat ní tọ̀hún lọ. Ibẹ̀ ni wọ́n ti hand over ẹni yẹn lé arákùnrin lọ́wọ́. Gbogbo ẹ̀ náà lẹ́gbọ̀ọ́ tó ti ń tọ́jú wọn pé má pokùnso, n tó ń ṣe ẹ̀yìn wọn á tọ́jú ẹ̀ wá dẹ̀ yìí. Ó ń tọ́jú ọkùnrin lọ́wọ́, ṣùgbọ́n kò sówó. Ibi tó lówó lọ́wọ́ dé, ó ti ná bẹ̀tà. Àìsàn ara ọkùnrin yẹn ò tí ì lọ. Ọkùnrin yẹn máa need operation, ó dẹ̀ tún need àwọn ìtọ́jú mi. Gbogbo ẹ̀ lẹ́gbọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ jókòó kẹ́ ẹ wo fídíò yìí, kẹ́ ẹ wo ohun tó máa ṣe yín. Ẹ̀yin gan tẹ́ ń wò mí lé sà, ẹ̀yin tẹ́ ń wò mí lé mà, bóyá ọmọ yín ló ní ìdẹ̀, bóyá ẹ̀yin gan ni. Àìmọye marriage ló ti dàrú tó jẹ́ pé lénìí ọmọ bíbí ló dálẹ̀. Ó sì lè jẹ́ daddy wa ni ò lè ṣiṣẹ́ dáadáa mọ́. Nígbà tí ọkùnrin bá wà tí ò lè ṣojúṣe nínú ilé, yàtọ̀ fojúṣe owó, ó máa ń díjà lẹ̀. Ọ̀rákùnrin ní solution yẹn lọ́wọ́. Account tẹ máa wá bá wa, tẹ́ ẹ bá ti rí, tẹ́ ti gbọ́ ní ta fẹ́ ṣe fún account tẹ́ bá wa fi owó sí, èyí tá a máa ń fowó sí náà ni ó ní NGO account wa lọ́wọ́lọ́wọ́ ń sìn, OPay account yẹn lẹ̀ ń wò yẹn. Òun nìkan ni. Ẹ̀yin tẹ́ bá ti ń fowó sí First Bank account wa tẹ́lẹ̀, má fi sí mọ́. Bówó ṣe ń wọbẹ̀ ni wọ́n ṣe ń kó o. Ìmọ̀ tó dé o, First Bank ń yọ owó yẹn yọkúyọ ni ló ṣe jẹ́ pé di OPay yìí nìkan ni máa ń stick sí. Ẹ má fowó sí First Bank account yẹn mọ́, account yìí nìkan ní kẹ́ máa fowó sí. Ọlọ́run á ṣe dáadáa fún tiwa. Ẹ jẹ́ ká wo fídíò yẹn, jẹ́ máa wò lọ. Tẹ́ bá wọ ẹ̀gbẹ́ mi, ẹ̀gbẹ́ ọ̀tún mi yẹn, rí pé ẹ rí àkàndá Ọlọ́run kan níbẹ̀. Ẹ rí bí wọ́n ti ṣe wọlé, àwọn lẹ́rí tí a fi wọlé yẹn, wọ́n ti ṣe rí gan-an. Mo mọ̀ọ́mọ̀ jẹ́ kán record wọn bẹ́ẹ̀ torí àwọn nǹkan tí wọ́n ti gbáyé ṣe. Tá a bá ń sọ, ẹ lè nígbàgbọ́ pé ní tẹ́ ẹ rí tó wọlé bẹ́ẹ̀ yẹn ló dán nǹkan yìí wò.
Ẹni tẹ́ ń wò yìí, mo rántí pé Rasaq kọ́lẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ni sir.
Láti 2021 ni mo ti mọ̀ wọ́n, nígbà tí Bàbá Gbàgede Ìmọ̀ ṣẹ̀ṣẹ̀ dẹ́ntáyé mọ̀. Nígbà náà ni mo ti mọ máa yìí. Bóyá Òṣogbo àbúgbò mọ̀ṣọ́ àdúgbò lẹ́wọ̀.
Ìṣẹ́yìn.
Ìsẹ́yìn ẹ̀. Wọ́n ran àwọn èèyàn lọ́wọ́ gan nígbà yẹn lèmi fi mọ̀ wọ́n. Ẹ̀yin tẹ́ ń tẹ̀lé mi láti 2021, ẹ rí pé ẹ ti rójú yìí rí. Ẹ wò wọ́n dáadáa, ẹ rí pé mo ti wọ́n record ara wọn gbà yẹn àti nǹkan tán ṣe, mo wá lò lórí fídíò mi bó ilé ni mo fojú kàn wọ́n for the first time. Kódà ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé mi láti 2021, ẹ rí pé ẹ ti bá mi dáwó fún wọn rí, ẹ ti bá mi ṣe dáadáa fún wọn rí tẹ́ ẹ bá rántí. Arákùnrin tẹ́ ń wò yìí, wọ́n á dárúkọ ara wọn fún lo bọ́. Mo fẹ́ sọ díẹ̀ lára nǹkan tí mo mọ̀ ń pa ìgbésí ayé wọn. Àwọn ní àkàndá èèyàn, àkàndá Ọlọ́run tó ló ń kàndá. Wọ́n ṣe wà yìí, ẹ̀yin náà kórí wọn bọ́n ti ṣe rìn wọlé pẹ̀lú bọ́n ṣe wà yẹn náà. Ẹni tó lọ́wọ́ méjì, tó lẹ́sẹ̀ méjì, jẹ́ mọ̀ pé arákùnrin tẹ̀ ń wò yìí, wọ́n ń ràn wọ́n lọ́wọ́. Wọ́n ran àwọn èèyàn tó lọ́wọ́ méjì, ẹsẹ̀ méjì, wọ́n ń ran àwọn ènìyàn lọ́wọ́. Nígbà tí Fúlàní ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, tí wàhálà wọn ṣẹ̀ bẹ̀rẹ̀ ní Nàìjíríà láyé Buhari, bàbá yìí nìkan ṣe bee hive, àwọn oyin, àwọn tó máa ń ṣe oyin, pákó oyin wọn jẹ́ 10,000 kan ní àbí?
1,200.
Nígbà náà, odindi 1,200 beehive, àwọn beehive, àwọn pákó tí wọ́n fi ń sin oyin. Àwọn Fúlàní dẹ̀ harvest oyin wọn, wọ́n dẹ̀ dáná sun pákó yẹn, torí mo rántí pé mo lo fídíò yẹn gbà yẹn. Arákùnrin yóò wá discouraged till today. Láìpẹ́ yìí tí wọ́n pè mí pé àwọn èèyàn, àwọn ràn àwọn èèyàn lọ́wọ́, àwọn ń ṣe báyìí, àwọn mìíràn, ẹ tún ṣe nǹkan tí inú iṣẹ́ olóore wọn níbẹ̀. Kódà ó lè débi pé ọ̀dọ̀ ọ̀rẹ́ mi Oríyọmí Hamzat, wọ́n ti lọ ọbẹ̀, wọ́n mọ̀ wọ́n bẹ̀ dáadáa. Kódà wọ́n tún mú ìwòsàn mọ́ pàápàá tí wọ́n ń ṣe fáwọn èèyàn. Ohun tí wọ́n wá ṣe fún àwọn èèyàn kan ló wú mi lórí ni mo ní òkè ẹ máa bọ̀ ní channel wa. Àwọn fans mi àkọ́kọ́ náà, ó yẹ kán tún gbọ́n pa yín. Ẹlẹ́ẹ̀kejì ni pé nǹkan kan tí wọ́n ní tó ń sọmọ aráyé lóore tó wà lọ́wọ́ wọn, tó ti dà àìmọye lérú lónìí, àìmọye ìgbéyàwó tó ti túká nítorí táwọn ní lọ́wọ́, solution wà lọ́wọ́ wọn. Gbàgbèje ilé tí wọn ọ̀rọ̀ ọmọ bí lẹ́nìí, some higher percentage ẹ̀ sẹ́nu pàrọ̀ ọkùnrin ló ti ń wá. Ó wà lára obìnrin náà, bí obìnrin tó ti ní infection, bí ọkùnrin náà tó ti ní infection kọ̀ọ̀kan bẹ́ẹ̀. Nǹkan ọmọkùnrin ẹlòmíì ò ṣiṣẹ́ mọ́ rárá. Ọkùnrin tẹ̀ ń wò yìí, wọ́n ní solution ẹ̀ lọ́wọ́. Ó pẹ̀lú nǹkan tí mo ṣe gbé wọn wá. Wọ́n á fẹnu ara wọn sọ̀rọ̀, kí ni wọ́n fẹ́, kí ni wọ́n bá wá. Ọmọlẹ́yìn Sunday Igboho ni wọ́n ń tó jẹ́ ká mọ́ra pàápàá nìyẹn gbà ẹ̀ ní 2021. Wọ́n ti ṣe rí, wọ́n lè kú torí Ìgbòho. Wọ́n ti torí Ìgbòho nà wọ́n rí nílùú Ìsẹ́yìn, tí wọ́n lù wọ́n gidi tààrà nísẹ̀yìn gbà ẹ̀, táwọn Fúlàní kí wọ́n mọ́lẹ̀ gan. Àní wọ́n dáná sun bí àìfún wọn, pákó oyin wọn, wọ́n dáná sun nínú oko, tó lọ ká wọn mọ́nú oko tí wọ́n dáná sun kíní oyin wọn. Wọ́n dẹ̀ kó gbogbo oyin yẹn, wọ́n harvest oyin yẹn lọ, wọ́n dẹ̀ dáná sun nítorí Yorùbá Nation nígbà yẹn. Ara rú wọn rèé o. Tẹni tó ní gbogbo ara tó pé, tó jókòó sílé, tó ń pariwo, tó ń tọrọ owó. Ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ọkùnrin ká fi ṣàríkọ́gbọ́n. Mr. Razak, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà. Ẹ bá wa kí àwọn ará
Ẹ káalẹ́ gbogbo ibi tí ẹ ti ń gbọ́ wa ní àgbáláyé. Orúkọ mi ni Bámikúnlé Razak láti ìlú Ìsẹ́yìn tí gbogbo yẹn mọ̀ sí Bàbá Seventy. Mo jẹ́ àkàndá nípa ọwọ́ àti ẹsẹ̀, ṣùgbọ́n a dúpẹ́ pé Ọlọ́run rí pé kò dá làákàyè wa rú. Làákàyè ló lágbára jù. Tí ẹ̀dá kan bá wà tó bá jẹ́ pé bóyá ó ní ìpèníjà apá kan ní ẹsẹ̀ kan ní tàbí ibì kan, tí làákàyè rẹ̀ bá ti dàrú, a lè pè ní àkàndá nípa pé kò lọ́pọlọ. So irú ẹni bẹ́ẹ̀, nígbà tó ti lọ́pọlọ yẹn, ó ti di able person. So a dúpẹ́ fún Ọlọ́run. Mo bẹ̀rẹ̀ àjò mi láti iléèwé kékeré, láti primary school ní St. Mary Special School ní 1990.
Mo tẹ̀síwájú, mo lọ sí Muslim Secondary Grammar School ní 1996, 97. Àti bẹ́ẹ̀ mo lọ sí School of Science. So mo parí ní 2001. So ìgbà tí mo parí ní 2001, so mo tẹ̀síwájú fún higher institution. So mo lọ sí Ládòkè Akíntọ́lá University of Technology l'Ógbómọ̀ṣọ́. So ibẹ̀ ni mo ti ṣe chemistry, pure and applied chemistry. So nǹkan tó wá wú mi lórí tí mo fi lọ sí chemistry ni pé bàbá tó bí èmi, ó níyàwó méjì, ẹnì kọ̀ọ̀kan sì bímọ ìkọ̀ọ̀kan. So wọ́n wá máa sọ fún mi pé káwọn tó rí èmi yẹn bí yẹn, àwọn dààmú débi wípé so pé láti gbà yẹn àwọn tó wá rí mi bímọ, èmi tí wọ́n tún wá bí, èmi náà tún wá rí gbà. Kọ́nà kó bá mi tẹ́ bàbá mi sára afẹ́fẹ́ rẹ̀, torí wọ́n sì gbìyànjú ni Ọlọ́run kan rárá fún wọn jẹ. So ìyẹn ti wà nínú ọkàn mi wípé gbogbo ìgbà tí Ọlọ́run bá fún mi lórí ọ̀fẹ́ láyé, màá jẹ́ ẹni tó yẹ pé gbogbo ẹ̀dá tí ń sunkún lórí ọmọ torí sí báwọn tẹ̀ tó rẹ̀ ọ̀kan bí àwọn kan rí kankan bí. So àìwá rí kankan bí yẹn, ìbànújẹ́ ni o. Ọ̀pọ̀lọpọ̀ ló ti ní BP. Kò sí ẹ̀ tí ẹ̀ bá lọ tó bá lọ àdótì ọmọ, ó sì máa dùn ní ọkàn rẹ̀ wípé òun ò bímọ.
Ọ̀rọ̀ ẹ̀ láṣẹ sọ tán yìí.
So ó máa ẹ tí ò rọmọ bí.
tí ò rọmọ Tán lọ jí ọmọ gbé fún tó dẹ̀ rà.
Tó dára. So máa padà síbi ọ̀rọ̀ infertility. So mo ń ṣe ìgbìyànjú lórí àgbẹ̀ níní. So mo ní oko oyin, oko oyin àpọ̀tọ́ pé throughout Ọ̀yọ́ State, kò sí oko oyin tó tó oko oyin mi nígbà yẹn. So tí àwọn corper tó wá serve ní Ọ̀yọ́ State, oko mi ni wọ́n ti máa ń lò, tí wọ́n ti máa ń kọ́ wọn ní Fún practical tí wọ́n ti máa ń kọ́ wọn, tí wọ́n wà ní camp, èmi wọ́n máa ń invite, wọ́n máa ń train wọn.
practical.
So mo tẹ̀síwájú láti bẹ̀, àárín àwọn èèyàn lọ́wọ́, àárín àwọn èèyàn lọ́wọ́. Mo tún sọkò fáwọn àkàdá tó yẹ pé proceed owó tá a máa rí láti oko yẹn. So lọ́tọ̀ àfihàn àwọn àkàdá lọ́wọ́ torí pé oore ọ̀fẹ́ lèmi náà rí gbà.
Ní 2021 yẹn, a lọ ṣe interview fún bí ẹni mẹ́fà tẹ ìrànlọ́wọ́ tó jákàndá èèyàn tó jẹ́ para wọn pé.
2021. So mo bí mo ṣe wà yìí, mi ò kì í wúra mi bí ẹni tí ò lápá tàbí ẹni tí ò lẹ́sẹ̀. Tí ẹ bá ti jẹ́ object of pity, èèyàn ní tẹ̀síwájú. Ẹ̀dá gbọ́dọ̀ máa gbìyànjú, ẹ̀dá gbọ́dọ̀ máa gbìyànjú. So tí ẹ bá ní wo àwọn kan pé báwo mo ṣe wá rí báyìí, so èèyàn lè tẹ̀síwájú. Bọ̀kẹ́ yẹn náà mú ọkàn, tí èèyàn bá ti jẹ́ kí ọkàn èèyàn ṣe àárẹ̀, ibi tí èèyàn lọ, èèyàn sì kéde èèyàn á débẹ̀. So mo lóko yín gbà yẹn, mo ń train àwọn èèyàn, mo ń fáwọn èèyàn lówó. So ní time bàbá wa Sunday Adéyẹmọ Ìgbòho sá, tẹ́rí ìyà tó ń jẹ àwọn àgbẹ̀, ìyà yẹn pọ̀ gan ni. Ẹni tó bá wò olóṣèlú tàbí ẹni tó gbé làákàyè rẹ̀ bá pé tó, òun ní wọ́n sọ pé Ìgbòho, gbogbo ìgbésẹ̀ tó ń gbé gbà yẹn ò dáa. Ṣáà ìgbésẹ̀ wípé kí Yorùbá dá dúró, ìgbésẹ̀ wípé kí a máa jẹ wá, kí Yorùbá dá dúró tí wọ́n sọ, torí pé ìyà ń jẹ wá ni. Tó bá pé gbogbo wọn àwọn tó ń jẹ́ adarí wa, wọ́n ń tọ́jú wa bákan náà bí àwọn ṣe ń tọ́jú àwọn ọmọ wọn yẹn, Ìgbòho ní sọ pé òun jáde wípé ká. Ṣùgbọ́n Ìgbòho rí wípé ìrẹ́jẹ ní gbogbo kìíní yìí, kí sówó wa ní Ìgbòho dídì ẹ̀tọ́ lọ́wọ́ kẹ́ni ó ti lówó tiẹ̀, ṣùgbọ́n ó ń jà fún mẹ̀kúnnù pé ah, kí ló dé, ẹ̀ ń pa àwọn èèyàn, ẹ̀ ń gbé wọn lóko, ẹ̀ ń gbowó lọ́wọ́ wọn. Ẹ̀ tó bá wá tẹ bá wá rí sí báyìí, á tẹ̀ wá rí pé Ìgbòho gbìyànjú gbà yẹn, torí gbogbo ohun tí àfojúsùn Ìgbòho gbà yẹn tí Ìgbòho ti rí lẹ́yìn òrí òun ní ṣẹlẹ̀ lónìí. Ní 2024, 3 years ago, ní July, lóko mi ní nísẹ̀yìn, mo escape lọ́wọ́ àwọn kidnappers. Àti ìgbà yẹn bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí, láti 2024 yẹn, mi ò tí ì dé sẹ́yìn lọ sùn sẹ́yìn. Mo ti sá kúrò nílé. Orí afẹ́fẹ́ mo wà láti ọdún 3 sẹ́yìn. Ọlọ́run yọ mí nínú oko níjọ́ yẹn. So àwọn òṣìṣẹ́ mi, èmi, manager mi, driver mi, a wà nínú oko àtàwọn òṣìṣẹ́ mi mẹ́fà, àwọn jẹ́ foreigners. So mo sáré pé káwọn ẹ̀ kán kó kúrò ní oko, máa lọ sí village tí wọ́n lọ sùn. So àwọn tẹ̀ sọ pé káwọn parí wọn ní ilé ti ṣe náà ti gbìyànjú. So àṣé Ọlọ́run sọ pé títà ti dé, tó ti dé níjọ́ yẹn. Ṣe rí níbi tí èmi àwọn sẹ́yìn fẹsẹ̀ rìn lọ, torí nínú oko mọ́tò lè wọ̀bẹ̀, motorcycle la gbé wọnú farm. Níbi tí àwọn ẹ̀ka ti depart by, àwa fi motorcycle a lọ sí right, àwọn ọmọ sẹ́mi mẹ́fà yẹn, àwọn fẹsẹ̀ rìn lọ ní left. Tẹ̀lé ní 30 depart yẹn, pẹ́ẹ́tà 30 depart yẹn, àwọn yóò tí rìn 120 meter, plot ilé kan, ọ̀nà sí àwọn gbàgbọ́ wáyẹn. So òun làwọn Fúlàní gbà wọlé pẹ̀lú kan. So àwọn àti gbé motorcycle pẹ̀lú kejì wọn náà sì yọ mí bẹ̀rẹ̀. Kì í sagbára, kì í sóògùn, àánú Ọlọ́run. So torí tó wá pé ọjọ́ yẹn tó wá ká mi mú kò ní ẹ̀ rí mi lónìí. So after gbà yẹn, wọ́n tún lọ bá mọ̀ mi, wọ́n tún wá mọ̀ mi káàkiri débi pé mo tún withdraw mọ́ mi náà kúrò ní village tí wọ́n wá, pé táwọn kan sáré rí èmi gbé, tó wá ti gbé mọ́mì mi, wọ́n ti gbé mi náà nìyẹn.
So àtìgbà yẹn mo sá kúrò ní sẹ́yìn 3 years ago. So mo kúrò, mo wá ajá fún business mi. Ṣebí tí ẹ̀mí bá wà ní àwọn kan ló bá àti mísì rẹ dẹ́kun bó ṣe ràn wọ́n lọ́mú ní à ìgbà táyà ní mọ̀mọ́ gan tí ò sèfù ní Mẹ́ka, Ọlọ́run ní kọ́ wá sí kí ni kọ́ wá lọ rẹ̀ dídẹ́ owó àbáyé. The best ni pé kí n lọ síbòmí, kí n lọ tẹ̀ dúró. Ṣùgbọ́n ẹ mọ̀ pé alájìbá máa ń jìyà. Tí ẹ bá sí okùn kúrò níbi kan tẹ́ ẹ lọ síbòmí, ìyá àkọ́kọ́ jẹ́ yẹn o, kéèyàn tó lè rí ọ, kéèyàn tó lè dàbí bẹ́ẹ̀ sí wà tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ìkọ́ gbogbo business mi ìgbà tí mo wà ní wọ́n ti ajá tẹ̀.
Ní àwọn Fúlàní.
So àwọn àyè ifo àwọn tó bá mi sẹ́, dírẹ́fà tó ń bá mi, dírẹ́fà tó ń drive mi, òun mú un náà tó ń so òun máa ń gbé truck lọ lóko tó kà lọ lólu gbẹ. So mo sáfù gbẹ òfin lọ́lọ́run lọ́wọ́ ètò tẹ́mi bá wà, ìrètí wà. Ṣùgbọ́n nínú tí Ọlọ́run fún èmi tẹ́mi sì fi ń ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀ yàtọ̀ sóko yìí. So Ọlọ́run fún mi, ẹ̀ mo sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ẹ̀ bíbí mi wípé Ọlọ́run kára àti dáàdì mi, wọ́n níyàwó méjì, ẹnì kọ̀ọ̀kan sì wà bí ọmọ So èmi tí Ọlọ́run wá kádàrá tí màmá tèmi bí fúyà mi, òun náà tún jákèjá.
ẹ̀yẹ kọ̀ọ̀kan bẹ́ẹ̀.
So nǹkan yẹn mo ti ń tọ́jú àwọn èèyàn, kódà oríṣiríṣi nǹkan tí wọ́n rí treat ní ilé ògùn tó jẹ́ lórí ọ̀rọ̀ ọlọ́mọdé, pẹ̀lú ògo Ọlọ́run mo máa ṣe pẹ̀lú abamẹ́sìn.
Ẹ mọ̀ ń pa ẹ̀.
Mo mọ̀ ń pa rẹ̀.
Pẹ̀lú àwọn oògùn ìbílẹ̀.
Pẹ̀lú ewé àti egbò tí ò ní kẹ́míkà kan nínú. Ẹ̀gbẹ́ chemistry, ìdàpọ̀ ní chemistry reaction. Plant kọ̀ọ̀kan, ewé kọ̀ọ̀kan tẹ́ ẹ̀ rí yẹn, ó ti ní agbára tó Ọlọ́run fi sí ara wọn. Ó wá kọ́ ẹ tí ó jókòó tí ó wà pé ok, eléyìí ok, ẹ ti ní pa nísìnyí báyìí, kí la fẹ́ fún tí ara yóò fi balẹ̀? Oúnjẹ lẹ́fun. Kí ló wà deficient nínú ẹni tí tó láìsàn fún? Kí ló ń ṣe? Kí ni nǹkan tí ò sí nínú ara rẹ̀? Bóyá àwọn minerals kan lò sí lára rẹ̀ ni o, bóyá àwọn vitamins kan lò sí lára rẹ̀ ni o. So gbogbo àwọn kan yẹn, wọ́n láwọn plant kọ̀ọ̀kan tí wọ́n ní. So àwa máa ṣe kí ni? A máa kó wọn dà papọ̀. So wọ́n máa react. Tó bá ti react, wọ́n máa fún wa ní product kan tá a fẹ́. So òun fi ṣe oríṣiríṣi oògùn. So mo lè tí nǹkan ọmọkùnrin yẹn bá ṣiṣẹ́ mọ́, ìyẹn nǹkan ọmọkùnrin tí ń le.
Ibi tí mò ń lọ gan ni.
Ẹ̀hẹ́, tó ń le. Mo ti ṣe case oríṣiríṣi tó ẹgbẹ́ wọn orí tó wọn orí tìrìtì ní usage. Tó bá jẹ́ pé kò sí 7 10 yẹn ò lè ní blood sugar tí ò ní diabetics. So within 3 days á dìde. So ẹni tí ó wá pé àtọ̀ rẹ̀ kéré tàbí ẹni tó wá pé àtọ̀ rẹ̀ gangan kò ní ẹyin tó lè ṣe kíni tó lè dọ̀mọ́.
Ọmọ.
So àti azoospermia ni o, àti oligospermia ni o, gbogbo ẹni mo treat. So àti pelvic inflammatory disease, PID, ovarian cyst, blockage, gbogbo àwọn kan ẹni mo treat pátápátá. So ìyẹn gangan ní sinmi mo wá wò pé torí ẹni tí ò bá rí ọmọ bí, ìrònú ayérayé ni o.
Wàlá.
Ó di nǹkan kọ́ dàgbà kó darúgbó, yóò ronú yẹn tó fi kú. So tí ẹ bá ní sọ̀rọ̀ yẹn, ẹ contact mi pẹ̀lú ògo Ọlọ́run. Èmi ò jẹ́ nǹkan kan o, ẹni ní mo ṣe rí, mi ò jẹ́ nǹkan kan, mi ò mọ kankan o. Àánú Ọlọ́run, àánú Ọlọ́run. Torí tẹ̀yìn bá ní pé ẹ mo gbọ́n tán, mo mọ̀ tó, wọ́n ní ikú omi ló máa ń pa ikú odò ló máa ń pa òmùwẹ̀.
Ikú ogun ló pa kíkanjú, ikú odò ló ń pòmùwẹ̀.
Ló ń pòmùwẹ̀. So tẹ́dá kan sọ pé òun kò sí bóun ṣe tó láyé, ẹni kó sọ́ra rẹ̀, torí Ọlọ́run ọba tó tóbi jù.
Ǹjẹ́ ní fóònù nọ́mbà?
Mo ní fóònù nọ́mbà.
Torí àwọn tó wò wá lè mọ̀ pé ara ti máa ta wọ́n, àwọn tó bá nírú tẹ̀wé bíi àbábàdédé. Kí ni fóònù nọ́mbà wọn? Mi ò ní fẹ́ kẹ́ anybody pè mí, ẹ ṣàpè fóònù nọ́mbà wọn direct. Nígbà tí wọ́n sọ fún mi pé àwọn ń wo ẹni tí ó bá tí nǹkan ọmọkùnrin ò bá gbéra mọ́ rárá, ṣùgbọ́n tí ò sí kó ní diabetics, tó bá ní diabetics, á kọ́kọ́ lọ treat diabetics yẹn ní àpò mbẹ́, òun náà wá wá fúnra rẹ̀, á ṣẹ̀ wá wá fún wòsàn yẹn. Nígbà tó sọ fún mi bẹ́ẹ̀, mo lókè ẹnìkan tó jẹ́ kí n pè wọ́n wá, ẹni tá ẹ treat fúnjọ́ 3 péré. Ẹ bá sọ fáwọn èèyàn báwo ni ẹ ti yẹn ti jẹ́.
Ìgbà tí mo dé, ìgbà tí gbogbo nǹkan dàrú, tí mo gbé, ah, torí gbàgbé around 2024 yìí.
Bí ọ̀rọ̀ tèmi tọ̀rọ̀ orí ọmí àyè fẹ́ gbọ́.
Ẹgbẹ́ nǹkan mọ̀.
Torí time yẹn mo fẹ́ gbọ́.
So woman kan wà tó yẹ pé ó ní problem. So ó wá ń pè mí gbà yẹn pé, ah, kí n dákun tó lọ́rùn, òun wá mi káàkiri, òun fẹ́ rí Oríyọmí Hamzat. So nǹkan kan bẹ nínú ara òun tó ń dà òun láàmú, òun ò kí òun sùn, kí ni ẹ máa ń ṣe kúlẹ́kúlẹ́ nínú ara òun ni. Ah, mo ní iṣẹ́ tí lọ sí medical check up. So àwọn ọmọ yẹn ní, ah, ipò òun ti dààmú káàkiri ní. Mo ní mo máa fún yín lówó tẹ máa fi lọ sí hospital. Àmọ́ ẹ̀yìn à ó bá fún mi lówó, ó yọ ọkàn wíìsì dànù. The best ni pé kọmọdún àti mú mi dé ọ̀dọ̀ Oríyọmí Hamzat.
Ṣàṣọrí Yọmí Hamzat dé hospital lẹ́nu?
Program kan wà bẹ́ẹ̀ tó máa ń ṣe ní ọjọ́ Wednesday.
Ok, Lágídígbò.
Lágídígbò yẹn. So Oríyọmí Hamzat kọ́ ló ń ṣe, ọ̀dẹ́ nìkan wà bẹ́ẹ̀ tó yẹ pé ẹnì jẹ́ àbúrò Sunday Igboho.
Àbúrò
Wọ́n pè é ní Seko ní Ìgbòho.
Ìgbòho, bẹ́ẹ̀.
Ọlọ́run kádàrá tí Ọlọ́run fún ẹni ẹ ní ìmọ̀ nípa nǹkan báyà, nǹkan tó jẹ́ bá spiritual tàbí nǹkan tó jẹ́ pé medically wọn ò sí kíni, wọn ò rí tọ́jú. So mo á mú obìnrin yẹn gbà tí mo dé Àgídìgbò ní radio station Oríyọmí Hamzat.
Àgídìgbò.
So Ọlọ́run ọba tó tóbi, bí Ọlọ́run tó parí iṣẹ́ kalẹ̀ ní ẹ̀, mo ti débẹ̀ báyìí tí mọ́tò mi pàpẹ́ báyìí àti màmá yẹn, ẹni tí ó kọ́ jáde sí mi báyìí, ó jẹ́ Seko Nígbò. Kí lẹ wá wá? Nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí. Èmi náà lọ́ọ́ ẹ̀kẹ́ rí Ọlọ́run kẹ́kẹ́ dára. So mo ṣàgbà fóònù màá yá yẹn, mo fún yá yẹn ní time tí yá yẹn máa wá. So mo fún yá yẹn ní 100,000 jọ yẹn tí mo fún yá yẹn pé tó ẹ fi kún owó tẹ máa lọ, mo lè lọ́gbọ́ fẹ́ fún màmá yẹn.
owó tẹ máa
So bíbẹ̀ mo ti mọ Seko Nígbò. Gbàtí kan wá dàrú, ilé òsín lọ, àjò ń horu, èyàn sáré gbèsè ayé, èyàn sáré máa tọrọ bára lẹ́sẹ̀ títì. Mo wá padà lọ sí
Oríyọmí ẹ̀.
Oríyọmí, mo wá lọ bá Alágídìgbò, mo wá lọ bá Seko Nígbò. Seko Nígbò, ẹgbàá mi, mi ì fẹ́ tọrọ bára, ṣùgbọ́n nǹkan bẹ lọ́nà tó yẹ pé àwọn tí wọ́n sọ fún báyìí, wọ́n lè máa rẹ́rìn láàrin ọjọ́ 2, ọjọ́ 3. Wọ́n á ní kí ni nǹkan ẹ̀, máa ṣàlàyé wọn pé nǹkan tí nǹkan ọmọkùnrin tí ò bá ṣiṣẹ́ mọ́, tí wọ́n wá rí ṣe, ètò jẹ́ chronic tó wáyé pé wọn ò rí ṣe, tí wọn ò rí tọ́jú, tí wọ́n ti dààmú káàkiri, dààmú káàkiri, débi pé ẹ̀mí kékeré sì tún ó yẹ èyí tó lágbára nìyẹn. Wọ́n á ní ọ̀dà, wọ́n fún wọn ní pé kí n má wọlé, pé àwọn máa fún mi ní exam. Ah, mo ṣáà ń exam. Ìgbà tí Seko ní Ìgbòho tí wọ́n mú èyí máa tọ́jú wa, bàbá 85 years wọ́n wá.
85 years.
Bẹ́ẹ̀, bàbá yẹn sì wà láyé báyìí. So bàbá yẹn, wọ́n wá ní kí n tọ́jú bàbá yẹn, ó dẹ̀ fún bàbá yẹn lóògùn. Ẹ̀ pé bí tí ẹ̀ bẹ́ẹ̀ náà owó ara yẹn yóò fi sí kíni lẹ́yìn àfi pẹ́ àwọn nǹkan tí yẹn á kó lọ. So ó fún bàbá yẹn lóògùn, bàbá yẹn lóògùn yẹn lẹ́yìn alẹ́ báyìí kó tó di àárọ̀. Ẹ mọ̀ pé tí Ọlọ́run bá fẹ́ gbé tọ́ iṣẹ́ ẹ̀dá, tọ́lọ́run bá fẹ́ gbé, tọ́lọ́run bá fẹ́ gbé, lóòótọ́ mo wà lẹ́yìn rẹ̀. So látàlẹ́ mọ́júmọ́ báyìí, nǹkan ọkùnrin bàbá ti dé. Èmi àti bàbá máa sọ, kódà bàbá tún ní girlfriend.
Naturally and normally, bàbá 85
Bàbá ẹ mọ̀ pé sọ́jà lọ́wọ́ bí sọ́jà.
Oh, of course.
Àwọn ok, ẹ sọ pé kò lè rọ obìnrin kó máa rìn nígbà tó wà léwe, wọ́n wá jẹ́ ìgbà tó wá dàgbà, ẹ bọ́ sọ̀rọ̀ sí kí ojú bá kúrò mẹ́ ọkùnrin sí kí ni torí gbogbo ẹ̀ náà. Bàbá mi náà, èmi tí mo wà báyìí, tí mo bá rìn 1,000 meter lójúmọ́, bàbá ò rìn 10 meter, 10 meter ní báyìí ni bàbá tó ń sọ yìí. Bàbá yìí máa sọ yìí pé kò síbi tí wọ́n sọ pé kò ń wá sọ̀rọ̀ tó ń ní sọ̀rọ̀, torí ó yà wọ́n lẹ́nu, òun ti dààmú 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 ní sẹ́pẹ̀ bẹ́ẹ̀. So ẹni tó bá ní àwọn ìpèníjà yẹn, a lè ràn wọ́n lọ́wọ́.
Well, ẹ̀yin tí ẹ wà nílé, Abdulrasaq Sekoni olẹ́wò lórí jókòó.
Bámikúnlé Razak.
Bámikúnlé Rasaq, ok, Bámikúnlé Rasaq olẹ́wò lórí jókòó yìí. Èyí tí wọ́n ní lọ́wọ́ tí mo fẹ́ káwọn fans mi jàǹfààní ẹ̀ nìyẹn. Ẹ̀ ń treat àwọn kan tẹ́ kó lọ sí Àgídìgbò láìpẹ́ yìí.
Ìgbà tí mo lọ ságídìgbò yìí, ọjọ́ kan ṣe kó ní ìfàìtì mi pé kí wọ́n pàdé àwọn àgbàlagbà kan pé wọ́n bọ̀ láti ìlú kan. So ìgbà tí mo wá débẹ̀, àwọn ènìyàn wá wájọ yìí, mo wá rí ọmọ kan. Ọmọ yẹn ó ní cancer orí rẹ̀ báyìí, túmọ̀ yẹn bó ṣe tóbi ní, ó sáà ń àwọn èèyàn wá ń sá lọ, wọ́n wá sọ́dọ̀ sí kó Oorun nǹkan.
Oorun.
So àwọn èèyàn wá ń sá lọ fún mo ṣáà ń wo ọmọ yẹn, wá lọ dájú kù síbi kan. So ìgbà tó yá, Seko ní wá pè mí, torí èyí tí ẹ̀wọ̀n Seko ní náà onígbìyànjú làwọn náà tọ́nà dẹ̀ fún wọn lágbára. Ṣùgbọ́n nǹkan tí mo ṣe, exam wọn fún mi tí mo pass yẹn, ó jẹ́ kí wọ́n wò pé ah, Ọlọ́run wà lẹ́yìn ẹ̀yìn yìí. Wọ́n dá Afa Razak, ọmọ yìí, nǹkan tó ń sọ ọmọ yìí, mi ò lè dáwọ́ lé. So ìmọ̀ bóyá ẹni rẹ̀ lọ́wọ́ tẹ́lẹ̀ ṣe ọ̀dọ̀ tí wọ́n ti kó ní mo ní èèyàn bí alára ni wọ́n, èèyàn bí alára tí ẹni yìí jẹ́ nílẹ̀ làwọn náà. So pains tó ń feel yẹn, báyìí káwọn máa fẹ́ tó bá jẹ́ wà ní kọ́ Ọlọ́run lè sí kọjá wà ní. Mo sáré fún hand for ọmọ yẹn lé mi lọ́wọ́. I spent more than 500,000 lórí boy. So because tẹ bá wo túmọ̀ tó wà lórí rẹ̀ yẹn, bó ti wà, ó wà lórí rẹ̀, ó wà níkùn rẹ̀, ó wà lẹ́yìn rẹ̀, ó wà lẹ́yìn oko rẹ̀.
Láàrin èèyàn kan ṣoṣo.
Láàrin ẹ̀kan ọmọ yẹn, kódà àwọn òbí rẹ̀, àwọn family rẹ̀ fún gbọ́dọ̀ wọn, oko kan ló ń gbé báyìí.
Wọ́n ti lé.
Kódà yìí gbọ́dọ̀ tí mo wá tó lọ́nà fẹ́ commit suicide bẹ́ẹ̀ ni kó má commit suicide.
Pé pẹ̀lú ògo Ọlọ́run, àánú dìde. Even gan, mo fẹ́ bá yín sọ̀rọ̀ pé kẹ́ dákun tóbi tọ́lọ́run, mi ò mọ̀ torí lẹ́yìn ilé yẹn tí kò ní tó ti send ẹlòmíì wá nígbà tí àtọ̀ ti bá ti tọmọ yìí. Ẹni yẹn ti ṣe surgery lẹ́ẹ̀mẹ́ta, ọwọ́ tẹ̀lé tó tó wáyé. Àgbọ̀n mọ̀ yóò ti ṣe surgery kẹ̀kẹ́ rárá torí kò lẹ́yìn kẹ̀kẹ́ aṣọ rẹ̀ fàyàjọ́ tó wá.
Pictures àwọn ẹni yẹn, ó sì kù lọ́wọ́ yín?
Ó wà lọ́wọ́ mi. Tẹ̀bá ìbá mi ràn àwọn méjèèjì yẹn.
A máa display àwọn pictures wọ́n ń sìn, tẹ́yìn èèyàn á máa wò. Ẹ máa sọ̀rọ̀ yẹn lọ.
So tí ẹ bá lè tẹ́ rí medically, ó níbi tí wọ́n ti tọ́jú àwọn ọmọ yẹn, ó dẹ̀ níbi tí wọ́n ti máa lo herbal treatment náà, because tí wọ́n bá kọ́ ti wá bí wọ́n fún wọn ní chemo sí tàbí wọ́n kọ́ ti wá bí tumor yẹn, so wọ́n ti plastic surgery, so wọ́n gbọ́dọ̀ lo àwọn oògùn kan tó yẹ pé yóò pa root kínní yẹn tí ò tún fi ní dìde padà mọ́. Ó dàbí fibroid. So ẹgẹ́ kì í sin báyìí, ẹ̀ pàgì yẹn lálẹ́, igi yóò tún ṣe kí ni, a tún sọ mí. Ọmọ yẹn wò ní Ọlọ́run ṣe àforíjì fún mi o, ṣe àforíjì fún mi o. Ọlọ́run nìkan lọ́yẹ́ pé tí ò bá sí lẹ́yìn yẹn, èèyàn ò lè jẹ́ yẹn. Bọ̀dọ̀ ọmọ yẹn ń wò mí gẹ́gẹ́ bíi pé mi ò gbọ́dọ̀ jágbe mọ́, torí mi ní kọ́ commit suicide. Mo lè sọ pé pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo mi lọ. Kódà ìgbà tí wọ́n tún sí sọ pé wọ́n tún send another person mi wá, another woman mi wá, tóun náà ní cancer lọ́wọ́ òkú Ọlọ́run. Ìkẹ́ mò ń ṣe lọ́wọ́ yìí tí ò sówó lọ́wọ́ mi, ẹ mọ́ tí mo ṣe, mo kó àwọn méjèèjì, ó dọ̀ ọ́fíìsì ìyàwó governor.
Ní Ọ̀yọ́ State.
Lọ́yọ̀ State. Ìyàwó ẹnjìnìá Ṣèyí Mákindé, mi ò bá wọn. Àti gbọ̀n kankan kọ́, mo tún drop lẹ́tà, àti gbọ̀n kankan ti today. Ṣùgbọ́n àwọn ọmọ ẹ mọ̀ nǹkan yẹn, Ọlọ́run máa jẹ́ kí èrè ìnira ẹ tó wá ní rí ìnira ẹ fi bí àkàndá mọ, ó mọ ìrírí ìnira o, torí ìnira ọ̀pọ̀lọpọ̀ wa ń lò láti bẹ̀rẹ̀ ìgbésí ayé wa tó fi dókun. So ẹni tí ó lè mọ nǹkan tá à ń pàṣẹ lẹ́yìn tó bá dàgbà, tó gbó bá di pé apá rẹ̀ rọ tàbójú rẹ̀ bá fọmú gbalagbà, gbogbo ẹ̀yin tẹ́ ń wù wá, lágbára Ọlọ́run, àtúbọ̀tán yín, Ọlọ́run jẹ́ ọ̀dà, Ọlọ́run jẹ́ kó dà. So àwọn tó lè mọ Mo fẹ́ràn lọ́wọ́ kí ẹ bá mi ní station yìí, gbàgede mọ̀, ẹ dákun torí tọlọ́run, tí a bá rí àwọn èèyàn tó lè gbé treatment àwọn ọmọ màmá yìí àti ọmọ yìí, ọmọ yẹn, tẹ bá rí àwọn Ọlọ́run sí, tẹ bá display rẹ̀ máa rí, ó wà lórí, ó wà so bọ̀jà tó ti dé bá torí yẹn tó bá yẹn dàgbà bọ̀, ó ti ń lọ sílẹ̀.
Ilẹ̀ fẹ́ fáwọn ènìyàn.
So gbogbo àwọn tá a tún máa lọ, tá a máa gbogbo ògùn tó ń lò ká ti tán báyìí, because ohun tó yẹ kí mi gan kí mi jẹun.
Àwọn méjèèjì ẹ ní ìdí tó èlò?
Fún àwọn méjèèjì tó máa ṣe sọ́jú òkè sọ̀rọ̀ bá bí 7 million.
Fáwọn méjèèjì.
Bẹ́ẹ̀, ọmọ yẹn ó wà lórí, ó wà níkùn, ó wà ní abẹ́.
Ẹ̀yin tí ẹ̀ ń wò wá lé, Mr. Razak, wọ́n jẹ́ philanthropist pẹ̀lú condition wọn yẹn. Mo ti mọ̀ wọ́n ti pẹ́, láti 2021 ni mo ti mọ̀ wọ́n, and he has been philanthropist for long. Ẹni tó jẹ́ pé òun kò rí jẹ o, ìwọ̀nba tó ń rí yẹn á tó máa fáwọn èèyàn. Nísẹ̀yìn, ó tó ẹni mẹ́ta. Ṣe rántí ẹnìkan tá lọ bá níbi tó ti ń ṣe àgbẹ̀dẹ?
Bẹ́ẹ̀.
Ṣe rántí?
Bẹ́ẹ̀.
Ẹni tó ń ṣe.
Ẹ rí àwọn àkàndá lóríṣiríṣiríṣi. Ibùn kan ní ìjẹta yìí, fídíò rẹ̀ wà lọ́wọ́, mo tún lọ bá àkàndá kan tí ò lójú tó ń sin ẹlẹ́dẹ̀. Tí mo kọ́ pé ah, irú èèyàn báyìí, 40 years ago lójú ẹni, 46 years ago, láti 98 lójú ẹni ẹ ti fọ́, ẹlẹ́dẹ̀ ló wá ń sìn. Wọ́n wá lẹ́yìn ẹ̀ ń dààmú gan. Mo wá lọ bẹ̀, mo fún níwọ̀nba tí a wà lágbára.
Bẹ́ẹ̀ ni ṣe máa ń ṣe ní láti ilẹ̀ wá tèmi ó lè mí fi mọ̀ wọ́n, mi ì mọ̀ wọ́n rí tẹ́lẹ̀. Bọ́ ní 2021, èèyàn kan share fídíò wọn fún mi, wá ní kan ṣe pé ẹni náà ní ìdìrànlọ́wọ́ abẹ́rẹ́ bó ṣe rí ni, but wọn ò jẹ́ kí he believe there is ability in his disability. Wọ́n wá jẹ́ nìkan tó ń wá àwọn èèyàn lọ́wọ́. Gbogbo ìgbà yẹn ni mo fi mọ̀ wọ́n. Mo gbé wọn wá sórí program gbà yẹn ní 2021. Àríra physically, but wọ́n record, mo rí gbogbo iṣẹ́ tó ń ṣe, àlọ́ interview àwọn tó ń ràn lọ́wọ́, àrí gbogbo wọn. Ìrànlọ́wọ́ yẹn náà ni wọ́n ti filẹ̀ dì sí náà tó sì ṣe pẹ̀lú condition wọn yẹn náà. Mi ì dẹ̀ ríbi tí wọ́n lè wọ̀ ní gbogbo Ọ̀yọ́ State. Ó lójú ìjọba tí ó mọ̀ wọ́n, ó lójú local government, ó dàgbọ́ iṣẹ́ local government gan rí.
Wọ́n fún mi ní kí ló kúrò lé yẹn. So àwọn tó ń sojú wa ní state, tó ń sojú àwọn àkàndá, so because ní 2023, àwọn yẹn sọ pé kí n jáde kí wọ́n ṣe senate. So tí àwọn yẹn sọ pé àwọn agbókalẹ̀ táwọn yẹn ń pariwo káàkiri nígbà yẹn. So ṣùgbọ́n Ọlọ́run kádàrá kí primary wáyé, Ẹnjìnìà Ṣèyí Mákindé, so wọ́n padà fà yẹn kalẹ̀ ni. So consensus wọn lò ní nígbà yẹn. Ọlọ́run kádàrá kí n padà díje. Èmi ò lówó lọ́wọ́. Àwọn ènìyàn sọ pé ah, pẹ̀lú gbogbo gbẹ̀mí iṣẹ́ tí kò ẹ̀ bá wà kó báyìí, àwọn máa ní access sí ọ. So after ìgbà tí wọ́n parí election, Tí Ẹnjìnà Ṣèyí Mákindé wọlé ẹlẹ́ẹ̀kejì, àwọn tó wọ́n ń represent wa ní state, èmi wá sọ fún wọn pé gbogbo nǹkan tó jẹ mọ́sẹ̀lú mi ò sí mọ́. Wọ́n wá rò pé mò ń bínú ni. Mo ṣàlàyé wọn pé bí mo ti wà yìí, mi ò mo ti dààmú gbèsè ayé mi, gbogbo nǹkan tó pé màá tún wá padà sọ́dọ̀ Ọlọ́run, mo wá tún máa lọ jìyà lágbáyà látara káyé tó ní pé a fẹ́ jẹun, a wá sọ ní méjì, a sọ ní mẹ́ta, a sọ ní mẹ́rin nínú sí. Wọ́n á rò pé mò ń bínú. Ẹ̀wọ̀n tí wọ́n sì wọ́n bá ní kó fún mi ní special adviser ní Ìsẹ́yìn Local Government for people with a special need. Mo wá rẹ̀, mo ní tó ẹgbẹ́ lóòótọ́ lẹ fẹ́ràn mi tí mo ti máa sọ fún yín sẹ́gbà wọ́n láwọn máa gbà yẹn Barrister Adékànbí. So wọ́n wá sọ fún mi ní ẹnìkan bẹ tó pé ó ń ṣe takuntakun tó pé ẹnìyẹn kò lè rìn rárá, wọ́n máa ń gbé sórí ìṣẹ̀ báyìí, wọ́n máa ń kó àwọn àkàdá jọ tí mo máa ń lọ́dọ̀ tẹ́mi kẹ́ máa ń fún wọn ní, tí mo máa ń fún wọn ní nǹkan. So mo máa fa ẹnìyẹn kalẹ̀ fún wọn bá mi fún. Tí wọ́n bá parọ́, tó bá ń wo fídíò tàbí àwọn tó bá ń wọlé mọ́ mi láti sẹ́yìn, wọ́n á sọ, wọ́n á tọ́ bá parọ́.
Wọ́n máa fún ẹ̀yin.
Wọ́n á sọ pé tó èyí tó ń fún mi yẹn, ẹ̀yìn kí n fún ẹ tó Mo á fún wọn lẹ́nu yẹn pé ẹ̀yìn dà, torí ẹ̀yìn yìí kò lè rí ìjọba tẹ́sì tí ìbá ìbọn bá rí àdúgbà.
Wọ́n lọ fún ẹlòmíì. Ṣe ti gbọ́ irú ẹ̀dá tí Mr. Rasaq jẹ́ nìyẹn? Now this is what we are going to do. Àwọn méjì tí wọ́n wà lákàtà wọn tí wọ́n ràn lọ́wọ́ yẹn, daddy wa, mummy wa tó ń wò mí, ẹ ṣe jẹ́ ká ran ministry máa yìí lọ́wọ́, ẹ ṣe jẹ́ ká ran ministry wọn lọ́wọ́. NGO tiwa, àwa náà ní NGO tá a bá fi ran àwọn èèyàn lọ́wọ́. Ní agbára Ọlọ́run, mo promise iṣẹ́ náà, fans wa tó ń wò mí, mo bí Ọlọ́run kọ́ ló ń jẹ́ káwọn èèyàn wo fídíò yìí, kọ́ dẹ̀ bá mi share ẹ̀, kẹ́yìn lè ríran lọ́wọ́ dáadáa. Màá dẹ̀ ní kí wọ́n gé nínú fídíò yìí kan post ẹ̀ lọ́tọ̀, kẹ́ ẹ̀ lè rí ìrànlọ́wọ́ dáadáa through NGO yẹn táwa náà níyẹn. Ní kí ohun tá a bá rí, lágbára Ọlọ́run, láìpẹ́ à send ẹ̀ sí kẹ́ ẹ máa fi tọ́jú àwọn tẹ́ ẹ̀ ń tọ́jú lọ́wọ́lọ́wọ́ ẹ̀. Ó ti yé yín dáadáa. Tèmi mọ̀ yín sí, ẹ má filẹ̀ o. Dáadáa tí mo mọ̀ yín sí, ẹ má filẹ̀. Àwọn wà náà, àwọn àkàndá tí wọn kì í tọrọ pé àwa lọ dó sójú pópó, àwa ń tọrọ. He has been himself for long. Wọ́n ti discover ara wọn ti pẹ́, tó ti tó ń ṣe fáwọn èèyàn ẹgbọ́n fún 500,000 ní 100,000 ní eléyìí níbí. Àfúnyàn fúnyàn làwọn náà jẹ́ fúnra wọn. Àìmọye tó lẹ́sẹ̀ méjì táwọn tó ń ràn lọ́wọ́, tó ti ràn lọ́wọ́, tèmi ti rí rí. Àìmọye àwọn tó dẹ̀ jákàndá tó jáwọn náà tó máa ń ràn lọ́wọ́ pẹ̀lú condition wọ̀nyí. Ní 2021 yẹn, àjọṣe struggle Sunday Igboho ni. Bẹ́ẹ̀ lèmi fi mọ̀ wọn, mi ò mọ̀ wọn rí tẹ́lẹ̀. Ẹnìkan ló share fídíò wọn sí mi pé wo nǹkan tó àkàndá yìí ṣe. Bẹ̀rẹ̀ mo ti pe nọ́mbà wọn láti bẹ̀rẹ̀ sí ní mọ́ra. Wọ́n á rọ gbẹ̀yìn onínúdúdùn ọlọ́rẹ. Account wa yẹn kọ́ bàbí síta. A fẹ́ raise owó fún bàbá ẹ̀. Wọ́n ní káwọn táwọn àwọn ẹni táwọn ń tọ́jú lọ́wọ́lọ́wọ́, 7 million làwọn fẹ́ fi tọ́jú wọn. Iyekíye tẹ́ bá rí sà, daddy wa, mummy wa tó ń wò mí, eléyìí ò ń ṣe ó lé o. Irú àwọn ọkùnrin báyìí, tí n bá ní 10 million, mo lè kó fún wọn. Àwọn ò ń ṣe 419 kí wọ́n fi tọ́jú, pápá jùlọ tó lóun fẹ́ lọ commit suicide, tó dá wọn ni wọ́n rescue ẹ̀. Àwọn náà fún níbi tó wà, tó ti ń jẹ, tó ti ń mu báyìí. Àwọn òbí ẹ̀ lè kó lé, gbogbo ẹbí ti kọ̀ everybody, torí pé gbogbo ibi tó dé ló rùn, gbogbo ibi tó dé báyìí ló rùn. Picture ẹni yẹn lẹ̀ ń wò lójú wòran yẹn. Ó tiẹ̀ tó ti ń sàn níbí báyìí. Wọ́n ti send picture yẹn níjọ́ tó ń send ẹ̀, mi lè wò ó, mi wo fídíò yìí, mi wo picture yẹn o, mi lè wò ó, mi lè wò ó. Ó ti wá wà òkè díẹ̀díẹ̀ báyìí sí. So wọ́n ní ìdìrànlọ́wọ́, ká fi ràn wọ́n lọ́wọ́. Mo fẹ́ ká raise owó nínú channel wa yìí lórúkọ BGI TV. Nǹkan tẹ́yìn náà bá rí, ó yẹ fi ràn wá lọ́wọ́. Daddy wa, mummy wa, account wa ní First Bank, tàbí fún wọn ní ti ìkejì náà. Tẹ́ bá fi sí NGO account wa, ẹ fi sínú OPay wa, ẹ fi sínú OPay wa. Tẹ́ bá fi sí NGO account, ẹ fi sínú OPay. Nǹkan kí nǹkan tẹ́ bá rí, lágbára Ọlọ́run sà, mo promise yín, ní títí next week àkànṣe yín. Nkí ohun tọ́mọ Nàìjíríà bá ní ká fún yín, màá pè yín, màá send ẹ̀.
Ẹ̀rọ náà kan tó mo fẹ́ tọrọ lọ́wọ́ ẹni pé péjì mi.
Ẹ ṣeun. Kí ló orúkọ àwọn náà ní social media page, àbí?
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n máa ń lò lórí Facebook, àbí?
Bẹ́ẹ̀ni.
Láìpẹ́ yìí, tẹ́ bá ti ṣí YouTube yẹn, kẹ́ ẹ jẹ́ kí n gbọ́, màá bá yín announce ẹ̀ náà. Ẹni bá fẹ́ máa wo tún tí wọ́n ń pa lórí Facebook, ẹ dárúkọ péjì yẹn fún wọn.
Bámikúnlé Razak.
Bámikúnlé Razak ní Péjì yín lórí Facebook?
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀, lórí Facebook.
Bámikúnlé Razak, ẹ jẹ́ ká lọ check.
Bámikúnlé Razak.
Ká follow wọn.
Bámikúnlé Razak.
Ká tẹ follow.
Torí nǹkan tí mi fẹ́ máa ṣe ń sìn ni pé Ọlọ́run tí máa fi padà sọ́dọ̀ rẹ̀, Ọlọ́run, àánú ni màá máa ṣe. Torí mo ti tí wọ́n sọ pé gbogbo nǹkan tí ń jẹ́ ìnira láyé, ṣàṣà ní ìnira tí ń tí ì pass through. Àbí ọmọ wọn gbọ́ ọmọ sálọ.
Tíyàwó bímọ fún yín.
Àti àbímọ báyìí tí a kò sí problem pẹ̀lú ìyàwó àti àtọkọ, ṣùgbọ́n torí pé kò tẹ́ ìyá inú ìyá yẹn ò dùn wípé ọmọ òun sákẹ̀dá ní ọwà fẹ́. Kódà ó wà nínú plan mi sin báyìí, inú aims and objective mi lórí péjì mi sin báyìí sin tó yẹ pé mo fẹ́ ṣe ìgbìyànjú lórí matchmaking àwọn àkàndá. Ṣé báwa bímọ àná, àwọn ọ̀pọ̀lọpọ̀ àkàndá ò ní kún òun ò ní bímọ tó fi padà sọ́dọ̀ náà. Ẹ̀dọ́ nígbà tó wà lápá méjèèjì, tó lẹ́sẹ̀ méjèèjì ayé tó já kẹ̀dá, tó yẹ pé kò tí ì lè kó láti gbèkà bọ́ sí nǹkan, tó sì wà láyé, tó sì kéré, kò rí ẹ̀rẹ́ lọ, tó bá lè ojú ẹgbọ́n kan sáwọn tí ọ̀rẹ́ lọ́wọ́ nígbà tó wà ní kékeré yẹn, sáwọn ń sìnkì sáwọn ọ̀rẹ́ lọ. Tó bá yẹ pé ìfúnnu rẹ̀ tó yẹ pé ọmọ tó bí fúnra rẹ̀ wàá rìn ìrìnà lọ́wọ́ lójú. So àwọn tá a jẹ́ táyé tá à ń sọ́kù tá a tún hàn díẹ̀ ẹ̀wọ̀n tá a fi pass through. So táwọn téèyàn bá ní téèyàn bá sùn dáadáa, kò í sí.
Ó lẹ́yìn èèyàn ti gbọ́ yìí.
So mo àti méjì wà.
Ẹni dáadáa tó bí àwọn wá ń ronú kí làwọn fi lè ràn àwọn èèyàn lọ́wọ́, bó ṣe máa ń ṣe tiẹ̀ nìyẹn. Ẹ fáwọn èèyàn phone number yìí.
08066822788.
Opay account wa, kò sí tẹ́ fi sí nínú méjèèjì. Kò sí o. Opay account wa lẹ̀ ń wò yẹn. So Opay account wa tàbí Universal Empowerment Fund account, kò sí tẹ́ fi sínú méjèèjì tí ò dáa. Phone number Mr. Razak, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ bá ní ìpèníjà àrọ́mọbí àrọ́mọbí, phone number Mr. Razak, ẹ tún tún pè lẹ́ẹ̀kan sí.
08066822788.
Phone number wọn ni ẹ̀ ń rí lójú ìwòran yẹn, 080 6622, àbí?
66 822.
822.
788.
788. Phone number yẹn lẹ̀ ń wò níta yẹn. So àwa tí a bá fẹ́ pe phone number wọn, tẹ́fẹ́ bá wọn sọ nǹkan kan àbí kejì, ẹ pe nọ́mbà wọn. Ẹ jẹ́ kí a raise, mo fẹ́ ká raise owó fún wọn, ká tẹ̀ fi ṣe wọ́n ní káàbọ̀ sórí channel wa, ká fún wọn ní 7 million láwọn need fún àwọn méjèèjì tí wọ́n ń tọ́jú lọ́wọ́, tí wọ́n wà lọ́wọ́ wọn. Àwọn nìkan ní sole provider lọ́lọ́run ló sábàbí fún àwọn ẹni méjèèjì tó ń tọ́jú lọ́wọ́. Ìkan nínú wọn lòun fẹ́ pokùnso, àwọn náà ní kó má commit suicide. Bí gbogbo ayé bá kọ̀ ẹ̀, àwọn ò kọ̀ ẹ̀ ń tàwọn, àwọn gbà sọ́dọ̀ wọn tọ́jú ẹ̀. Kí ni ìrànlọ́wọ́ tá a lè ṣe fún wọn? Ẹ bá mi fi sínú àwọn account yẹn, 8130672361 olè wò lójú wòrán yẹn ní ti Opay account, Opay nìkan nìyẹn. Lẹ́yìn tó bá yẹ pé Universal Empowerment Fund olè fẹ́ fi sí, òní First Bank account yẹn. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Mr. Razak, ẹ bá wa dágbére fún àwọn aráalé.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti ń wò wá, ẹ̀yin tí ẹ ń fi owó yín tẹ́ fi ra data, tẹ́ fi ń follow Gbàgede Ìmọ̀. A dúpẹ́ lọ́wọ́ yín. Pẹ̀lú ògo Ọlọ́run, ìnira ó kéré ó tóbi kò ní jẹ́ ti yín o. Ẹ ní fi ọwọ́ ọmọ yín, ọwọ́ yín báyìí, ẹ ní gbọ́ wọn yín sí wọn. Pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo àdébà padà sí ọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run jẹ́ kẹ́ jẹ́ ẹni tẹ́wọ́gbà lọ́dọ̀ rẹ̀. Ẹ ní fi ìnira lògbà. Ẹ ṣé, thank you.
Tó ní ọṣẹ ọlọ́kà ṣe gbẹ̀yìn tẹ́ bá wo ètò tèmi ìwé náà ládùúpẹ́ lọ. Ẹ rí pé apá kìíní àtàpá kejì, ẹ̀kọ́ tó ga ni ní méjèèjì. Ìtẹ́yìn bá rí, ẹ bá sọ sí comment láyọ̀.
Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dábìí ẹnu tí wọ́n ń rọ̀ bí o. Gbàgede Ìmọ̀.